Ọ̀rọ̀ tó béèrè yìí, Ká sáré wọnú rẹ̀ ní kíákíá.
Hayyakumullahu sá. Akramakumullah, ọlọ́wọ́n sẹ́wọ̀n sá.
Kì í ṣe gbogbo ọmọ Markaz tó bá ṣe kulu huwa Allah fún Sheikh Adam ní kulu Allahu rẹ̀ dé ọ̀dọ̀ Sheikh Adam. Bẹ́ẹ̀ ni.
Hayyakumullah.
Àkọ́kọ́ ni wípé Mọ̀lánà Sheikh Adam,
Rahimahullah.
ní tí bàbá fẹ́ lọ́dọ̀ wa kì í ṣe kulu Allahu. Lọ́dọ̀ Markaz ẹ̀ kọ́ wá dé wá sí kọ́ wá fẹ́ bẹ̀rẹ̀ wá sí wá ní bàbá Sheikh Adam bisimilayi kulu huwa Allah, ká lè máa kọ́ máa kéwúre ní ọ́ dọ́mọ kéwúre.
Hayyakumullah.
Bàbá ò ní di kulu Allahu rẹ̀. Iṣẹ́ tí bàbá ti ṣe láyé fún rẹ̀, ọgbọ́n barista ni pé Kéde kan ẹni tí ń ṣe oore láyé tọ́mọ àdàmà wá ń ṣépè fún iṣẹ́ ọwọ́ ẹni ọmọ ṣàdúrà fún iṣẹ́ ọwọ́ ẹni ọmọ ẹni tí ń ṣe dáadáa tọ́mọ èèyàn wá lóun ń ṣépè fún iṣẹ́ ọwọ́ rẹ̀ ń ṣàdúrà bọ́ọ̀ bí èèyàn bá sì jẹ́ ní rí ó ti yẹ báwọn àdúrà rẹ̀ kọ́ ni ọ́ ṣẹ̀ṣẹ̀ sọ ọ́ di nǹkan lọ́dọ̀ Ọlọ́run.
Rahimahullah.
Tọ́lá ẹni ọba ṣàbúrú bẹ́ẹ̀ sẹgbẹ̀rún kúlú aláwò fún kò níran. Ìzàn ẹni ọba ṣe dáadáa bẹ́ẹ̀ sẹgbẹ̀rún kúlú aláwò fún òun kí ó sọ ọ́ di ẹni ìkẹ́ lọ́dọ̀ Ọlọ́run, kúlú aláwò rẹ kọ́. Àwa kan ń ṣe kọ́ máa jẹ́ síyáàdà ni.
Àlékún ni ó jẹ́.
Ẹ̀hẹ́n, kí ẹ pé kúlú aláwò yẹn gan-an ní wàá mú kó ń bi hálù kan tó wà bọ́sẹ̀ hálù míì rárá.
Akramakumullah.
Mọ̀lánà Sheikh Adamu ti ṣiṣẹ́.
Radiyallahu ta'ala anhu.
Wọ́n sì ṣiṣẹ́ rí.
Alhamdulillah.
Tẹ́nìkan ò lè sọ pé aburú kan tí bàbá yẹn ṣe rè kò lè ṣẹlẹ̀. Ọgbọ́.
Hayyakumullah.
Àìhàtà wọ́n bàbá wa kúrò láyé, wọ́n tọ́ ọjọ́ máa kéwú tí bàbá ṣàánú rẹ lọ́jọ́ pé iṣẹ́ rẹ tí wọ́n ṣe lára àwọn gan bizat fúnra rẹ, ìlú ayé tiẹ̀, ìgbé ayé rẹ, ìmáa dárúkọ rẹ, ìjẹ́ wọ́n mọ̀ ọ́ pàáfàá ni ọ́, ìjẹ́ wọ́n mọ̀ ọ́ léèyàn, àwọn tó bí ọ ò ní star. Ọgbọ́.
Akramakumullah sá.
Àmọ́ Sheikh Ádámù tó kéwu wọn ọ sọ̀rọ̀ di star, ó jẹ́ kí wọ́n ní táwọn bàbá rẹ ò ní.
Allahu akbar.
Ó jẹ́ ológo táwọn tó bí ọ ò ní.
Masha Allah.
Ó jẹ́ oníyì táwọn tó bí ọ ò ní. Àwọn tó bí ọ máa ń jòkó lẹ́yìn àgbo ni. Sheikh Ádámù sọ̀rọ̀ ẹni tí ń jòkó wájú.
Hayyakumullah.
Ẹ gbọ́.
Àgbọ́yé sá.
Àwọn tó bí ọ wọn yẹn fàdúrà lọ wọn lóde. Wọn lànà Sheikh Ádámù wá sọ̀rọ̀ ẹni tí ń lídìí àdúrà.
Jalla jalal.
Ọkọ sí.
Àgbọ́yé bàbá.
Ṣé ọ̀rọ̀ mi ṣe ẹ́?
Ẹ̀ ń wọlé pọ̀ púpọ̀.
So ńgbọ́ wá rí bẹ́ẹ̀, gbogbo àwọn tá a tó lọ́rọ̀ Sheikh Ádámù ní wíwùn. Ńgbọ́ wá rí bẹ́ẹ̀, wọn lànà Sheikh Ádámù wá kú láyé, wọn wá kú láyé tán. Ọ wá já sí pé kùlùwà aláwù nìkan ládùúgbò tí Sheikh Ádámù ṣe fún ọ lóore, kùlùwà aláwù nìkan ní ntọ́ wá rí tó fi sẹ̀san fún Sheikh Ádámù. Kùlùwà aláwù rẹ̀ yìí wọ́n da dúró òní tí ìdọ́rọ̀ Sheikh Ádámù, wọ́n kọ́kọ́ tú ẹrù kùlùwà aláwù rẹ̀ ná tí wọ́n sì dọ̀tí mbẹ̀.
Kí ló dì bẹ́ẹ̀?
Kí ló dì í bẹ̀?
Akramakumullah.
Wọ́n bá rí wípé n tó dì í bẹ̀ yìí, ọ̀ ń fẹ́ kọ́lọ́ wọn kẹ́ baba kó kẹ́ olóore, ó sì fẹ́ kó rere ọtọ́jọ́.
La ilaha illallah.
Ó fẹ́ kọ́lọ́ wọn kẹ́ olóore, olóore, ó wá fẹ́ kó rere ọtọ́jọ́. Irú kúlú aláwù ọkàn wí ala tarafil lisan ala harfin arafi ló pè àyà kókè torí gbogbo ẹni ọba káyà Al-Qur'ani kọ́ káyà. Eŋti baba Mọ̀lánà Sheikh Ádámù ní di lọ́dọ̀ wa tí bàbá tó kú, òun ló ṣe déédéé ntá nàbí ní di lọ́wọ́ àwọn sàábé rẹ̀ Kó tó lọ tó lọ gùn ẹ̀ kò sádìsì kan tá nàbí wípé tí ń bá lọ ẹ máa tọrọ àforíjì fún mi.
Sallallahu ta'ala.
Ò lè rádìsì ẹ̀.
Hayyakumullah.
Mọ̀lánà Sheikh Ádámù sì sàsọ́ọ̀lẹ̀ pé tí ń bá lọ tán gbogbo ẹ̀ máa márkàsì ẹ máa ṣe kúlú aláwù fún mi níjoojúmọ́. Mọ̀lánà Sheikh Ádámù sàsọ́ọ̀lẹ̀ wọ́n bá sì sàsọ́ọ̀lẹ̀ rẹ̀ fún ọyá sọ bí wọ́n bá ti wẹ̀.
Allahu akbar.
Àmọ́ bí bàbá ọba tiẹ̀ wá wí ntá nàbí wí, ọ̀dà kí eléyìí rẹ tọ́ba jọ márkàsì tọ́jà ń fa ní Sheikh Ádámù tí Sheikh Ádámù tó lóore fún tó wúra rẹ̀ wípé ayé òun yìí bó ti nítumọ̀ tí gbogbo àwọn èèyàn ń pa fòun àfòun yìí, ta ló jẹ́ ó nítumọ̀, ìjó ti nítumọ̀ rí tẹ́lẹ̀.
Allahu alayhi wa sallam.
Ọ̀gbọ́.
Àgbọ́yé sá.
Ókè, ta ló wá sọ ayé òun dẹni tó nítumọ̀?
Sheikh Adam.
Ọwọ́ àdìpé Mọ̀lánà Sheikh Ádámù ẹni tí bàbá rẹ̀ ọjà àfà, ẹni tí bàbá rẹ̀ ń tẹ̀ láwọn àfà lọ òde ni. Àwọn àfà wa ní ọlá àlùbáríkà aláwájá máa lọlé wọn lè sùn ọkọ àtàrọ ọlá àlùbáríkà ọmọ àjẹnú òde èèyàn.
Allahu akbar.
Ọgbọ́. Abẹ́ni tí bàbá rẹ̀ jẹ́ àfà lóòótọ́, àmọ́ Sheikh Ádámù wa sọ nú ilé wọn di ntí ìràwọ̀ yẹn ń kọ̀ntínú omi ọ̀ nkìtọ́wọ̀ ọba ti gé ìjà àfà mi.
Jáfa.
Mọ̀lánà Sheikh Ádámù ló tún bí òde padà.
Radiyallahu ta'ala.
Wọ́n wá ṣe gbogbo ẹ̀ tán. Kí ni bàbá wọn fẹ́ lọ́dọ̀ tiwa?
Na'am.
Bàbá làwọn ò fowó ẹ̀sùn ọmọ márkàsì kan nù àwọn akéwù Sheikh Ádámù kan tọ́wọ́ akọ́ máa ń sàn fún Sheikh Ádámù.
Sí lójú ayé bàbá.
Ẹ̀sùn ọmọ akéwù márkàsì ọmọ akéwù Sheikh Ádámù kan tí bàbá ṣe wàhálà kọ́ ní kéwù tọ́wọ́ ajá sí pé òun ní rán bàbá Mákà lọ́dọọdún.
Ara.
Ẹ̀sùn mọ́tò tí wọ́n rà fún bàbá. Bàbá làwọn ò fẹ́ nǹkan kan lọ́dọ̀ yín bí wọn ò bá sọ jáde láhán. Ọgbọ́.
Àgbọ́yé bàbá.
Ń bẹnu ọkàn wọn bẹ́ẹ̀. Gẹ́gẹ́ bá nàbí ti wípé má as'alukum alayhi min ajri illa al-mawaddata fil qurba.
Sallallahu
Anabi lẹ́yìn sahaba lílọ lílọ yìí, ẹ fẹ́ owó kan lọ́dọ̀ yín, ẹ fẹ́ kẹ́ kọ́lé fún mi, ẹ fẹ́ nǹkan kan lọ́dọ̀ yín, ẹ tí mo fẹ́ ni pé al-mawaddatu fil qurba, ẹ bá ń tẹ́yìn mi sí o.
Sallallahu anabi wí bẹ́ẹ̀.
Al-Qur'an ni.
Sallallahu alayhi wa sallam.
Wọ́n ní sọ fún wa bẹ́ẹ̀.
Ma as'alukum alayhi
Min ajri illa al-mawaddata fil qurba. Ẹ̀tún ẹ̀yìn mi sínú ni.
Sallallahu alayhi wa sallam.
Ọmọ tí àwọn tí fi sẹ́yìn ẹ̀tún ṣe bí ọba lọ́mọ ọkùnrin Fatima ọmọ ẹni, Hasan àti Hussein ọmọ ẹni, tẹ́lẹ̀ Ali àbúrò ẹni àná ẹ̀tún ni.
Sallallahu
Àwọn alul bayti nù ni. Ó ti iye àsálàtù wo ló ṣe fà lọ́fẹ́ ṣe fà nàbì tọ́wá hìtì Ali, ọwá hìtì Fatima, ọwá hìtì Hasan àti Hussein, ọwá lọ́n sá àsálàtù fà nàbì. Àsálàtù rẹ̀ ò lè dọ́dọ̀ ànábì, wọ́n dáa dúró ní pé ẹ̀yọ̀ yìí kò nú àsálàtù tí ń bọ̀ wá.
Al-mawaddatu fil qurba.
Al-mawaddatu fil qurba ò sí ń bẹ̀.
Níbẹ̀ sallallahu alayhi wa sallam.
Mọ̀lánà Sheikh Adamu náà ń bẹ lọ́kàn àtiwọn náà wípé ìfẹ́ nǹkan kan lọ́dọ̀ yìí.
Orí wọn ló lànà nábì.
Ẹ wọ́n lo ìlànà ànábì wọn bá tiẹ̀ sọ lọ́rọ̀ al-mawaddatu fil qurba, ẹni tí ó jòkó láàyè mi tí ń bá kú ń bẹ̀ tó jẹ́ pé mi náà ní ma bẹ lára rẹ̀, ìṣẹ̀láàkù mi gẹ́gẹ́ bọ́lọ́hún tí í ṣe fáwọn ẹni rẹ̀ ẹ bọ́ra mi sáré. Ẹni wọ́n bá ti wá jòkó lórí àga ni tí ń bá lọ tán ní tí mo fẹ́rẹ̀ márkàsì ni pé al-mawaddatu fil qurba.
Ṣùgbọ́n rẹ̀.
Ẹ ṣùgbọ́n rẹ̀ ọ̀gbọ́, ẹ má fi ààyè mi lẹ̀ ibi ẹ ti ké tẹ́ ẹ ti mú, ẹ má ta kété sí ẹ ṣùgbọ́n ẹ pé nǹkan kan ò gbọ́dọ̀ sààyè náà.
Masha Allah.
Gbogbo ẹni ọba wa dúró ti bàbá tòní nígbà nǹkan kan ò ní ṣe bàbá yìí, wọn bá mùdírù tòní tó ṣe ní nǹkan kan ò ní ṣe márkàsì, tí ọ̀ta kété kọ́ máa lẹ̀ kó kọ́ bàjẹ́, tí ọ̀ta kété kọ́ mọ olóore ó kú, olóore ti lọ ọ̀rẹ́ sansan olóore méjì náà ni olóore àtọmọ olóore.
Masha Allah.
Ẹni ọba fẹ́ sẹ̀san fún olóore tí ọba rẹ̀ sànsan, wọn á ní ìjó olóore bímọ, wọn á lólóore bímọ làwọn àwọn jàlábí tí wọ́n bá ṣàdúrà fẹ́nìkan àbí wọ́n ṣe nǹkan kan fẹ́nìkan tó ń tàn wá dolówó ńlá, tó bá lóun padà bọ̀ wá pé mo fẹ́ ṣe dáadáa fún ẹni tó ṣàánú mi gbogbo tó jẹ́ ń dépò yìí pẹ̀lú ìrànlọ́wọ́ àdúrà rẹ̀, tó bá débẹ̀ náà wà láwọn bá ti kú, wọn á lọ́mọ wọn dà, wọn bá ní ọmọ wọn ni ẹni tó jẹ́ khalifa wọn ni ẹni ó jókòó lérí àga bàbá rẹ̀, á ní gbogbo dáadáa tí bàbá tó bí yín ṣe fún mi, mo fẹ́ sẹ̀san rẹ̀. Ta ni wọ́n sẹ̀san fún?
Khalifa.
Ẹni tó jẹ́ khalifa tó jókòó lérí àga wọn san fún. Ọmọ olóore ni wọ́n san oore fún nígbà tí òsùn lóore mọ́.
Masha Allah.
Nígbà tí Ádámù tó jó lóore kó wá tí bàbá ò sí mọ́, tí sàárè wọn lọ́wọ́ gbé gbogbo nǹkan lọ. Ọtí bàbá ò ní di nǹkan kan lọ́dọ̀ ọmọ Markaz, wọn ò ní di kùlùhù aláwọ̀ ọmọ Markaz, Ádámù ò ní di kùlùhù aláwọ̀ wa. Èyí tá à ń ṣe akànfin ń tọrọ àlékún ni Ọlọ́run ti kẹ́ bàbá.
Masha Allah.
Ó yìí ti fi ayé bóun ti kẹ́ wọn, àmọ́ nǹkan tí bàbá ń béèrè lọ́wọ́ kó wá al-mawaddatu fil qurba.
Òun lẹ fi ní gbogbo ẹni tó bá ṣe kúlúwà láàbù Sheikh Ádámù kọ́ ni.
Gbogbo ẹ̀kọ́ ní kúlùhù aláwọ̀ débẹ̀, gbogbo ẹ̀kọ́.
Àyàfi.
Àyàfi ẹni tí ọba sẹ̀sán fọmọ olóore tí ó fẹ́ káyè ìmájẹ káyè ni ó bàjẹ́, ìmú àyè ni lọ́wọ́, ìmú ẹni tí ń bẹ láyè ni lọ́wọ́, ìmú àríṣẹ́ Ádámù lára bàbá lágége tòní, òun ní túmọ̀ wípé ọmọ olóore fọlóore.
Ìgbà wọn ni wọ́n tó lè ṣàdúrà.
Ìgbà wọn lèyàn tó lè ṣàdúrà fún Sheikh Ádámù, wọ́n wá fi àdúrà rẹ̀ nígbà wọn bá tu òtún wọn di pé àdúrà yìí ó ní ti dáadáa, wọ́n wá kílíà rẹ̀ wọlé. Sheikh Ádámù ẹsẹ̀ wá gba àdúrà náà, yọ wá jẹ́ pé àní hamariha. Àmọ́ ò ṣèyún ọwọ́ adébi wá sí ń ta wọn ṣe àbá ṣe Ádámù kò lè hùwà láwọ ọkàn fẹnu rẹ̀ jìyà ni ọkọ̀ dákẹ́ ọmọ àbá wá sí rẹ̀ lọ jẹ́. Sheikh Ádámù rẹ̀ ti kúlù aláwọ̀ rẹ̀.
Fẹ́ni tí ò fẹ́ràn Allahu akbar.
Fẹ́ni tí ò fẹ́ràn ọmọ olóore. Èyí ń jẹ́ ẹyọ kan. Ẹlẹ́ẹ̀kejì ń bẹ òun ni wípé bàbá wa Mudirul Markaz
Adama Allahu hayata mudir.
Pẹ̀lú bàbá Sheikh Adam,
Rahimahullah.
Mo sọ pé mo sọ ń jọ ni pé silatul qaraba ń bẹ láàrin wọn.
Connectivity ó ń bẹ láàrin Sheikh Adam.
Ìgbésí ayé Mọ̀lánà Sheikh Adam, hayatu wọn ó ti bá wọn, ó ní mọ̀ wá sọ́là pẹ̀lú ìgbésí ayé bàbá Lágége tòní.
Alhamdulillah.
Nàmbà wánu. Ẹlẹ́ẹ̀kejì ń bẹ ni pé Mọ̀lánà Sheikh Adam, mo sọ kíní kan fún ọ pé gbogbo ẹ̀dá láyé tí ó bá ní nàjáhù tó yẹ pé ó wá ṣiṣẹ́ láyé ni, kò wá jòkó sáyé. Àwọn kan wá jòkó sáyé ni, àwọn kan wá ṣiṣẹ́ sáyé ni, àwọn tó bá ṣiṣẹ́ sáyé, wọ́n bá kan wá ṣiṣẹ́ láyé ni, wọ́n ní lọ́gọ́rùn ọdún.
Wọ́n ṣe tí wọ́n ṣe.
Ẹ̀ wọ́n kó mẹ́.
Wọ́n ti kó mẹ́.
Ọ̀rẹ́ tó yẹ kó wá ṣiṣẹ́ láyé gidi tíṣẹ́ wọn sì Kò ní lọ́gọ́rùn.
Gangan. Tí ó lámìlá.
Ok, ẹni wọn wá ṣiṣẹ́ láyé tí ń bá ń bọ̀ wá ayé pé mọ́ náà ń ṣẹlẹ̀ jíṣẹ́ báyìí lè ṣe nǹkan báyìí láyé, ìwọ náà lè tàn má lè kan sáyé inú má lè mi Ọlọ́run bó ṣe ránṣẹ́ Ádámù wá, ẹni Ọlọ́run bá rán bẹ́ẹ̀ ọ̀gbọ́, Ọlọ́run ó yan àwọn tí ó bá jagun tì í, Ọlọ́run ó sì fóun náà nínú iṣẹ́ tí ó fi jagun.
Allahu akbar. Tí bá ṣe ń gbogbo bọ̀ wáyé.
Ìbá tí wọ́n ń gbogbo bọ̀ wáyé, yọ yàn wọ́n tẹ̀lé.
Àwọn ọ̀tá tẹ̀lé. Ó sì fóun náà ní tí èsẹ́gun.
Iṣẹ́ Ọlọ́run òun náà ní ọ̀ràn àwọn òjíṣẹ́ ńṣẹ́ wípé ẹ lọ lè ṣiṣẹ́ báyìí, òun ni ó sì yan àwọn ọ̀tá tí pé ẹ má jẹ́ orí ṣe.
Allahu akbar.
Ó ti yé bá ibi tẹ́ tí wàá máa wí pé bẹ́ẹ̀ Ọlọ́run ṣe ṣe Ádámù náà tí bàbá Lágége tòní náà bá wá ja ogun tí wọ́n jà látijọ́ wọn ti bẹ̀rẹ̀ yìí, ọjọ́ wa lójú àti rí nǹkan tí agbẹ́sẹ̀ lé àárín wọn mú dà ọ̀gbọ́ àní pílà tí tó strong tá a fara tì.
Rahimahullah. Àgbọ́yé
Òun ni pé Mọ̀lánà Sheikh Adam, ebi wọn ti jáde, ebi àti bí wọn nílọrin yà yìí, orúkọ létí àti bí Mọ̀lánà Sheikh Adam a máa jẹ́ ilé agbógun mọ́tì. Ọ̀gbọ́ ilé kí wọ́n pè é?
Agbógun mọ́tì.
Wọ́n bí wọn lé agbógun mọ́tì, tó fi máa wí pé iṣẹ́ tí Sheikh Adam ṣe yìí tán wá sí láyé tíṣẹ́ yìí fi dúró, ọ̀gbọ́ Ogun kan bẹ̀rẹ̀.
Naam.
Gbogbo ẹni tí ó bá wá jagun, gbogbo ẹni tí ó bá ṣiṣẹ́ tíṣẹ́ wọn bá lẹ́yìn tí ó sì pẹ́, yóò ja ogun fúnra rẹ̀, kò ní ṣiṣẹ́ pẹ̀lú ìsinmi, pẹ̀lú ìrọ̀rùn, kọ́ wá retí káwọn tí ń bọ̀ ọmọ báwọn jagun lẹ́yìn, yóò kọ́kọ́ ja ogun.
Tó bá jagun, tó bá ṣẹ́gun ni ẹ̀hẹ́n. So tí ẹni tí ó bá wá jókòó lórí ẹ̀ bá wá jókòó lórí ẹ̀, òun náà tó jagun. Bẹ́ẹ̀ni tí ó bá jókòó lórí ẹ̀ bá wá jagun, tóun náà bá wí ní ogun, nǹkan òun ti fìdí múlẹ̀ yẹn nù. Ọkàn ọjà kan bẹ̀rẹ̀ mú kẹ ọgbọ́.
Hayyakumullah.
Àwọn làwọn Abubakar fi jagun bàtà nàbì lọ́tàn. Ànábì jagun tiẹ̀ ọ̀sẹ̀, Abubakar náà tó bẹ̀rẹ̀ ogun tiẹ̀ lójú Ìsìlámù ọ̀padà wá dúró báyìí náà. Bàbá wa ilé agbógun mọ́tì ni wọ́n ti bí wọn. Nígbà Mọ̀lánà Sheikh Adamu ó dẹ́kọ̀ agbẹ́lẹ́nu bàbá Mudirul Markasi, bàbá Lágége tòní. Bàbá ní ilé tí Mọ̀lánà Sheikh Adamu kọ́kọ́ gbé lẹ́kọ̀ọ́ ń bẹ́ẹ̀ ni ẹ gbọ́, àdúgbò tí wọ́n gbé agbógun lérí ni wọ́n pè.
La ilaha illallah. Wọ́n bí yẹn lé agbógun
Wọ́n bí ilé agbógun mọ́tì, wọ́n lè gbélé agbógun lérí. Agbógun mọ́tì sì ní ẹni tí ó rọgbọ́ pé ogun ń bọ̀ wá tí ò ní sá. Arógun mọ́sánù ni òun la agbógun mọ́tì. Agbógun lérí, ẹni ó jẹ́ pé òun gan ti ru ogun, ń ru ogun bọ̀ wá látọ̀dọ̀ Ọlọ́run ni, ń ru bọ̀ wá pé ń lè jagun ni, Ọlọ́run sì ni máa ń sọ èmi, Ọlọ́run wọn máa tẹ̀lé ọ. Ẹ agbógun lérí yìí tí bàbá wa gbé, bàbá Mudiru Markasi wa ní agbógun lérí òun ni wọ́n wá bí àwọn sí. Wọ́n bí Sheikh Adamu ń lé agbógun mọ́tì, wọ́n bí bàbá Mudiru ní agbógun lérí. Ọgbọ́, agbógun lérí ọmọ agbógun mọ́tì ọ̀kọ́ sí.
Àgbọ́yé bàbá.
So èyí wọn ló jẹ́ àmà wípé wọ́n máa ní ṣe Adamu ja ogun, wọ́n jagun ẹwà dúró ogun tí bàbá Lágége ń kà fún wa táwọn gbẹ́lẹ́nu bàbá láti jó ní gbogbo wàhálà àti ogun tí ṣe Adamu rí, ogun yẹn pa ọ́ ẹ̀ ṣe gbà gbogbo ẹ̀ pátá ń túmọ̀ wípé orúkọ lérò wọn nù ni. Wọ́n tún wá bàbá Lágége síbẹ̀ sáàyè tí wọ́n tún wá bí àwọn náà sí, àwọn náà tún kọ́ntínú ogun. So ogun ló jẹ́ sí Adamu orí sẹ́sẹ́, ogun ló jẹ́ bàbá Lágége tó nínú orí sẹ́sẹ́. Gbogbo èèyàn kọ́ ló wá lè ja ogun tí ó rí sẹ́sẹ́, àfi nínú àwọn khawas, àwọn ẹ̀sà nínú àwọn èèyàn. So òun láàfin máa mà wípé ṣé Adamu ṣe wàhálà lérí wa púpọ̀. Gbogbo ogun tí Mọ̀lánà ṣe ká Adamu jà, wọ́n jà nítorí tiwa, wọ́n jà nítorí ọmọ, wọ́n jà nítorí Islam, wọ́n sì jà nítorí tiwa, wọ́n jà nítorí kí Alukurani àti èdè Lárúbáwá yìí kó lè bá a jẹ́ ntí yóò ní lèwáhù tó dáa, yóò sì ní ráyà tó dáa, yóò sì ní isbat lórí ìdíjò kúlẹ̀. Mọ̀lánà ṣe ká Adamu ṣe lórí ẹ̀, wọ́n dẹ̀ ṣe wàhálà lórí ẹ̀. Wọ́n bá kú tán, sáwà wípé olóore wa ti lọ, olóore lọ, olóore kì í lọ, àfọlóore tó bá lọ tí ó bá fọmọ sáyé. Bàbá Mudirul Markaz tún ní èyí tó dáa fún wọ́tọ́ ọba máa wípé àfáwà àgbà Sheikh Adam Zani wọ́n sọ̀rọ̀ kan ní àìpẹ́ yìí, wọ́n ní gbogbo àwọn máa sọ fáwọn ọmọ kéwú pé gbogbo bẹ́ẹ̀ ti ṣe fún mi, ọmọ kéwú tí inú ṣe bẹ́ẹ̀ yìí náà.
Allah.
Àwọn náà wá ń sọ ní ṣe pé gbogbo ọmọ kéwú tí Sheikh Adam kọ́ kéwú, gbogbo tí wọ́n ṣe fún Sheikh Adam lẹ́yìn wọn, àwọn ọmọ kéwú tí wọ́n náà ó ṣe fáwọn náà.
Allahumma àmín.
Èèyàn gbọ́dọ̀ bínú yìí.
Lọ́dọ̀ àwa kan, àdúrà yóò jẹ́.
Àdúrà ní fóun náà, ìbóun náà ṣe dáadáa. Dáadáa lòun náà ṣe, kò ní lọ́dọ̀ àwa kan. Kọjá tí ò ṣe dáa.
Lẹ́yìn Sheikh Adam.
Bẹ́ẹ̀ ni gbogbo ọmọ kéwú Sheikh Adam tí Sheikh Adam kú tán, gbogbo tó ń kálukú dá lára lẹ́yìn Mọ̀lánà Sheikh Adam àti tí kò wá ṣe, Ọlọ́run wọlé àmọ́lẹ̀ Ọlọ́run tí ń bẹ lára Sheikh Adam, ọmọ kéwú kó wá náà ó sẹ̀sán rú ẹ̀ fóun náà.
Àmín.
Àmín ya Rabbi. Bó kálukú lórí sàmínú lórí dáadáa dáadáa ló ń kálukú ṣe, kò sẹ́ni ọ̀sà ìdá. Wọn kálukú dúró dáadáa, wọn dúró tọmọ Sheikh Adam, wọn dẹ̀ dúró lẹ́yìn wọn, ó dúró barika sòsì níbàjẹ́, wọn ò fi nǹkan kan burú kankan ránṣẹ́ dédé bẹ́ẹ̀ dédé ntí kó wá sí lọ́lọ́run ń fi sẹ̀sán fóun náà lára àwọn ọmọ kéwú.
Allahumma àmín.
Sọ pé àdúrà àwọn dàbí ọ̀dà.
Ó wọlé 100%.
Èyí táwa fi kó ńlẹ̀ ká tó lọ bí omi ni pé wàláhì wàláhì máa tọ́lá àti ṣàmùsùn wàlá gàrìbàt ilá wa hubbuka fi qalbi wa anfasi. Ayé bẹ́ẹ̀ kọ́.
Illa wa hubbuka makirunun bi anfasi.
Bọ́ lọ fi qalbi wa anfasi náà bákan náà.
Wallahi ma tala'ati shamsun wala gharubat.
Ilá
Wa hubbuka makirunun bi anfasi.
Ó ṣe wọn mọ́lẹ́wé.
Wa hubbuka makirunun bi anfasi.
Babalágége, bàbá Mudirul Markaz. Èmi ń sọ bimili ilfam. Wallahu shahid wa huwa al-muttali'u ala al-ghayb. Ọgbọ́ lémi o, wàláhì mo búra pẹ̀lú orúkọ Ọlọ́run.
Ma tala'ati shamsun wala gharubat.
Ń bọ̀. Wọn ló ku a máa wẹ̀yìn a máa rẹ́yìn. Ọba ìpé bẹ́ẹ̀ ni lóòótọ́ ṣé kàrà mọ̀rọ̀ máa rí àwa.
Masha Allah.
Ọgbọ́ báwọn bá wá rí wa, Ọlọ́run tó ní ṣé kàrà mọ̀ máa rí wa.
Hayyakumullah. Jalla jalaluhu.
Wàláhì mọ́fọ́lọ́run búra máa tọ́lá àti ṣàmúṣún wàlá gàrúbà. Bí òòrùn bá yọ wàlá gàrúbà tí àbọ̀ òòrùn wọ̀, òòrùn ní yọ ńjọ́ kan lójúmọ́ ayé tá a jí sáyé, àbí kó òòrùn ọwọ́ nírọ̀lẹ́ nígbà tí ilẹ̀ ń súbọ̀ wá.
Illa wa hubbuka
Bẹ́ẹ̀ rónà bí ànfààsí ilá wàhúbùkà màkìrúnù bí ànfààsí ilá wàhúbùkà màkìrúnù.
Bi anfasi.
Bàbá mi Mudirul Markaz, ilá wàhúbùkà lọ́fun yín, ìfẹ́ yín, màkìrúnù bí ànfààsí.
Ẹ já sí wípé ńgbà tí ń bá mí lókè mí lọlẹ̀ tán kọ́, ìfẹ́ òun náà ní ń gbé mi mí.
Jalla jalaluhu.
Makirun bí ànfààsì.
Anfààní.
Ó ti bá sẹ́kọ́nsì mímí kan lọ òkè àti mí lọ́sàlẹ̀, ìfẹ́ yín náà ní bẹ́ẹ̀ Bí abalágé náà ní bẹ́ẹ̀.
Bí abalágége.
إلى قوم أحدثهم.
Wàlá jalasitu ìlà káwọmílì wàdísùn wàdí ṣe ìnàjò ńlá ṣe ìlà wà ń tàdí sí.
Ìnàjúláṣí.
Babalágége, baba Mudirul Markaz, Maulana Habib Allah. Wàlá jalasitu ìlà káwọmílì wàdísùn. Ní jòkó láàrin àwọn kan, ó hadisuhum, kí n máa wá bá wọn sọ̀rọ̀ làwọn tí ń wí pé àwọn jákèmá ò tiẹ̀ ní nǹkan sí ma. Lẹ́yìn Sheikh Adam àti Mudiru nìkan kò ní nǹkan sí. Kí n máa wá sí láyé tẹ́lẹ̀.
Bẹ́ẹ̀ bá ti rí ìhùn ṣe láyé náà.
Ọ̀ kí n máa wá sí láyé.
Ìfẹ́ Sheikh Adam àti Mùdírù.
Jẹ́ kí n máa wá rìn kí ni bí wọ́n ti ń rìn kí.
Wọ́n wá ní tí ò sọnù kí.
Àbí máa wá ní tí ọ̀sán kí bí wọ́n ti ń wá kí. Àbí kí n mọ́ta àfáà mi kí n fi sọ̀rẹ́.
Hayyakumullah.
Eré rẹ̀ ọ̀dà pẹ̀lú gbólóhùn tó sọ.
Don't be silly.
Eré ọ̀dà ọ̀tá àfáà mi kí n fi sọ̀rẹ́. Ọmọ àlè ọmọ kéwú ní fọ̀tá àfáà rẹ̀ sọ̀rẹ́.
Masha Allah.
Ọmọ àlè ọmọ kéwú. Ọgbọ́ ọmọ àlè ọmọ kéwú ní mú ọ̀tá àfáà rẹ̀ lọ́rẹ̀. Nítorí wọ́n ń sọ̀rọ̀ àfáà rẹ̀ láì da lójú rẹ̀ ò rí nǹkan kan sí.
Ọ̀ lè yá balẹ̀.
Ò lè yábalẹ̀. Ọmọ àlè ọmọ kéwú lọmọ kéwú ọ̀hún.
Wàlá jalasitu.
Wàlá jalasitu ìlà káwọmílì wà dé sọ̀rọ̀. Bí n bá jòkó nbì kan, owó yín náà mà bẹ́ẹ̀. Bí n bá jòkó nbì kan tí n bá ń sọ̀rọ̀ ń bẹ̀. Ìlà tàhádé sí bẹ́ẹ̀ ìlàjọ ńlá sí. Ìlà wà tàhádé sí bẹ́ẹ̀ ìlàjọ ńlá. Ìlà wà tàhádé sí. Bàbá Alágége, ẹ̀yin náà lọ̀rọ̀ tèmi tí ń sọ, èmi ọ̀lọ́rọ̀ kan, ẹ̀ fún bàbá lẹ̀, ẹ̀ lọ́rọ̀ kan tí ń sọ ju yín lọ.
Lágége rẹ̀.
Ẹ̀yin lọ̀rọ̀ tá ń sọ, ẹ̀yin lọ̀rọ̀ tá ń sọ, bẹ́ẹ̀ ìlàjọ ńlá sí. Ebi ń bá jòkó, ẹ̀ gbọ́dọ̀ dìde ń bẹ̀ àfi kọ́rọ̀ yọ jáde ń bẹ̀.
Masha Allah.
Ẹ̀ sì ní jòkó ń bì kan tọrọ yóò ti jáde léyìí tí ọ̀dà kò sólúwẹ̀ yóò ní mi ń jòkó tí ọ̀sán tí ọ̀dà.
Hayyakumullah.
Wọ́n èbí.
Láwọn jákèmẹ́ yìí.
Wọn ò sì níbi.
Ẹnu yóò ya.
Àwọn ò níbi kò ní sọ.
Lójú tí a.
Àwọn ojú tí a kì í sì sọ bẹ́ẹ̀ iná jò láàsì. Àyíṣà àyíṣà ọmọ kéwú tí gbàbọ̀dé fàfà.
Akramakumul karim.
Eré ibú ọmọ kéwú ní gbàbọ̀dé fàfà rẹ̀. Bó ti rí nù.
Wàlá zakarituka mahzuna wàlá faraha.
Ee.
Illa wa anta bi qalbi bayna waswasi.
Barakallahu fika.
Ìlà wákà bí qalbi bayna waswasi.
Wàlá.
Wàlá zakarituka.
Wàlá zakarituka mahasuna wàlá faraha. La zakarituka babalágége èyí ni máa dákọ yín mahasuna ẹni tínú rẹ̀ ń bàjẹ́ lọ́wọ́ àbínú mi ń dùn lọ́wọ́, èèyàn bẹ ní hálà tí ń bá yanu jẹ́, àbọ̀ wà ní hálà tí ń dùn yanu, méjèèjì náà lọ ní ọmọ wa. Àmọ́ ń jọ́ tí ń bá ti rántí baba alágége.
Illa wa anta bi qalbi
Bí
Bayna waswasi.
ìlà wa anta bi qalbi bayna ìlà wa anta bi qalbi, ẹ̀yin lẹ́ ń bẹ lọ́kàn mi.
Waswasi.
Bẹ́yìn náà wàsíwàsù wàsíwàsù tí máa lẹ̀ sí yóò wá sí wíṣù wíṣù dúdú náà èyí wọn ọ̀gọ̀gọ̀ gbọ́dọ̀ ṣiṣẹ́ mọ́ torí húbù yín ti wà ń bẹ̀.
La ilaha illallah.
Yóò wá sí wíṣù gbọ́dọ̀ ṣiṣẹ́.
Ìfẹ́ àbálágége ti gbà á.
Ẹ gbọ́dọ̀ ṣiṣẹ́ mọ́. Ẹlòmíà ní àwa ní báyàn sí mọ́ ni, àwa ní báyàn sí mọ́ ni, wọ́n ń báyàn sí wọ́n gbọ́ bá ti kú tán, àwọn tí ń bọ̀ sí òní bọ̀ sí mọ́.
La ilaha illallah.
Ọba àfa rẹ̀ sí kọ́ rí ọ̀nà Ọlọ́run.
Parí ẹ̀ bá sí fún ọ̀tá fà
Ẹ wọ́n ta àwọn àfa rẹ̀ wọ́n pè oníwà láwù tẹ́lẹ̀.
Oríkọ lèmi who knows you.
Ọ̀fẹ́ mingu òun náà fẹ́ mingu máa wọn kan ẹ bá wọn ṣe àwọn òde kọ̀ọ̀kan tí wọ́n ń pè wá, àwọn òde kọ̀ọ̀kan tí wọ́n ń pè wọ́n lọ́fẹ́ lòdì àlọ́kù.
Ọbẹ̀ kú òde.
Ọkù òde ni.
Hayyakumullah.
Ọgbọ́n gbogbo ẹni tí ó bá ní ìmọ̀ tó jiná ní ìmọ̀ wọ̀bìà òde.
Kiri.
Torí ìmọ̀ tó bá jiná èyí nànà kùnà.
Aláìláṣí.
Gbogbo ẹni bá tó bá ti wọ̀bìà òde kò sí value lọ́wọ́ ẹni. Wọ́n bá ní nǹkan tó value òní wọ̀bìà.
Ah, bọ́ọ̀lì. Very expensive.
Àtòdé tí wọ́n bí àtẹ̀yí tí wọ́n bí àgẹ́nì kò bí máa wà ní ara àwọn àbọ̀njọ́ mẹ́jọ ń bọ̀ wá sí kíni.
Alágbó ọpẹ́.
Àwọn alágbó ọpẹ́ o, ẹ sọ kẹ́lí máa wà jísà o, ẹ ṣe gbá o, ẹ sà tá a rán sẹ́ ẹ̀yìn o. Ọ̀gbọ́kọ̀sì kò síbi tá a bá wà, wàsíwàsì kan ò lè wọnú ọkàn tiwa.
Hayyakumullah.
Wà áńtà bí kọ̀lì bí bẹ́yìn náà wàsíwàsì. Ẹ̀yin lẹ́ ń bẹ lọ́kàn tiwa.
Wàlá àmàmùtù bi shurbil ma'i min atashi.
Wàlá hamamu tó bí ṣùrù bí máa mi lẹ̀ àtàṣe ìlà wà áńtà. Ọlọ́run jọ dá fọ́mọ yìí. Ra ètò kàyà láàmì. Yẹ wá já ọtá kí n gbé ọbẹ̀ gan. Jẹ́ ń bọ̀ kọ́sìm. Jẹ́ ń ju ọ́nù sínú ẹ̀.
Ẹgbẹ́ mi débẹ̀.
Jẹ́ ń ju ọ́nù síbẹ̀.
Sọ mí síbẹ̀.
Wàlá hamamutu bí ṣùrù bil máa min àtàṣe. Lá hamamutu bí ṣùrù bil máa. Ó ń gbẹ bá ń gbẹ mí. Ìwọ́n wá omi tí mu, wọ́n wá fún mi lómi. Òǹgbẹ́ sì ń gbẹ mí. Wọ́n wá gbé ife omi fún mi kí n mú báyìí kọ́sìm.
Hayyakumullah.
Ra ètò kà láàmì kàfílẹ̀ káàsì ìlàrá ètò kàyà lá.
Bàbá wa mudiru, bàbá alágége, bàbá mudiru markaz. Bí n bá gbómi lọ́wọ́ tó ń gbẹ́ngbẹ́ mi pé ẹ fún mi lómi kí n sáré mu, tẹ́lẹ̀ pẹ́ ní ògbẹ́ngbẹ́ yóò fẹ́ sáré mu mi ni. Bí n bá ti gbé lọ́wọ́ tí n wo kọ́ọ̀bù yìí sì rí inú kọ́ọ̀bù.
Pọ́sù ọ̀tà yìí bọ́ta lẹ̀ rí.
Wọ́n bá làwọn alágége ni. Wà á ra'aytu khayalan minka fil ká. Ẹ̀yin wá ti gbómi lọ́wọ́ pé mu bàbá alágége ní rí inú kọ́ọ̀bù.
La ilaha illallah.
Kọ́sìm.
Hayyakumullah.
Bàbá alágége lèmi rí inú kọ́ọ̀bù.
Àwọn lèmi náà rí sà.
Wọ́n rí wọn.
Rí wọn.
Ọba ti gbé lọ́wọ́ báyìí, ó lò sí ọmọ kéwú, ọfẹ́ mú mi ọlọ́ọ̀rọ̀ àfa rẹ̀ nù ẹ̀, ọfẹ́ jẹun ọlọ́ọ̀rọ̀ àfa rẹ̀ nù ẹ̀, ọgbọ́ ọwọ́sọ ọ̀rọ̀ àfa rẹ̀ nù ẹ̀.
Akramakumullah.
Gbogbo hálà tọmọ kéwú rí bá wà, ibà àfa rẹ̀ ń bẹ̀.
Masha Allah.
Òun lọmọ kéwú òun fi lẹ́yìn. Ọgbọ́.
Hayyakumullah.
Wàláwò kọ̀dárí tù alálì tìyà níjì tó kún mọ́.
Láwùkà dárí tún alálẹ̀ ètìyàn, bí n bá lágbára wípé àárọ̀ kí n máa lọ Agége, kí n wálé wá jẹun, kí n tún mú lọ́sàn ó tún yá, kí n tún mú lálẹ́ ó tún yá, bí n bá lágbára ẹ̀ di ìtúkùmù, bàbá jásí wípé di ìtúkùmù ṣáàyàn ọgbọ́.
Hayyakumullah.
Ṣáàyàn alàlùwájì alàlùwájì àwọn máṣíyàn alàràṣì, bó ṣe rí lẹ́yìn wọn máa fi rìn, bó sọ̀rùn lọ́wọ́ máa fi wọ́ ni ọgbọ̀dọ̀ jásí pọ́dọ̀ àfa rẹ̀ gbogbo ayé rẹ̀ ọmọ.
Jalla jalaluhu.
Ó ti yé báwọn. Ọ̀gá máàlí wálé nas, máàlí wálé nas, kam kini yalahuna ni kam yalahuna ni shafaha. Mélòó mélòó làwọn èèyàn, mélòó mélòó làwọn èèyàn pé ọmọ abuwa ẹlòmíì ọ̀tàn kiri àmọ́ Abu mi àmọ́ èmi rẹ̀ ọ̀sẹ̀ ra wa torí pa nífẹ̀ẹ́ àfa wa ni. Ń bọ̀ farabalẹ̀, ó lọ sí ọwọ́ rẹ̀ náà, àfa rẹ̀ tọ́já sí wípé kọjọ́ kèfèrí kọjá wu ni. Ó ti yé báwọn, ebi wọn ń tẹ̀lé pẹ̀lú kèfèrí wọn náà.
Ọ̀tọ́ nù fẹ́ tiẹ̀ náà.
Ọ̀gbọ́n.
Hayyakumullah.
Ẹ̀ àbáwá àfa àtiwá tọ́ ajá sí wípé eré mílà bàbá tó bí wọn ni wọ́n jòkó sí, àbáwọ̀ ọ̀sáwò, àbáwọ̀ ṣe kèfèrí, àbáwọ̀ èpè gèdè, àbáwọ̀ ejógun.
Àwọn ẹgbẹ́ gèdè. Aláìláàzì.
Ní tí wọ́n jòkó sí náà ní ojú ọ̀nà mímọ́. Ẹ̀ ń gbọ́ wá rí báwọn tí wọ́n wá ń bú àwa bọ́wọ́ lẹ́kùn rẹ̀ ó ṣe wá ràn lára tiwa. Díínì lì díínì, èyí tèmi lèmi ń sẹ́wọ̀n línàfsí, ẹ̀sìn tèmi lèmi ń sìn wàdínú náà sì lè náà wọ́n náà máa sin ṣe ìtàní lára àfa rẹ̀, èmi ń sin lọ́hùn lára àfa tèmi nù.
Àfáà mi mo kọjú sí.
Mọ̀kọ́jú àfa mi.
Kọjú sáfà tiẹ̀ náà.
Ẹ̀hẹ́n, fọwọ́ mú tiẹ̀, ń fọwọ́ mú tèmi.
Hayyakumullah.
Àmọ́ má dọ́dọ̀ àfa tèmi.
Masha Allah.
Àwọn dọ́dọ̀ àfa rẹ̀ ó ti wá ó ti nínú rẹ̀.
Akramakumullah. Bismillah ila bisa.
Bisimilahi rahman rahim li ila.
Ila bi Quraysh. Falyabudu rabb hadha al-bayt. Ah, wallahi gidi ó ti very sweet. Ó ti sweet yẹn wọ́jú. Akramakumullah, section tá fẹ́ bọ́ sí yìí nísìnyí. Ah, lérí àwọn kan tí wọ́n ń takò Islam, tí wọ́n gba ti Islam. Àwọn fẹ́ máa lẹ́yìn tí kìí ṣe ti Islam. Wọ́n fẹ́ máa lẹ́ wọn mọ́ wà lára. Inú àwọn manasik, tá bá lọ sí hajj àbí umrah, inú àwọn iṣẹ́ tí a ṣe, tá bá parí iṣẹ́, tá sá sáyù, Sọ̀fà Márúwà àtàwọn amúsẹ́msẹ́m, á fa irun erí, abíyá àti ti abẹ́ àbíkádìkù. Akramakumullah, àwọn kan wọ́n ń ṣàfitì kìíní ìsára ẹbọ látara ẹ̀sìn Ọlọ́run. Akramakumullah, ìjà arímọ́jà òfin sà sọ́nà àbáyọ wà mẹ́ pé ká lọ ṣe monasik, ká fárun erí, ká fárun abẹ́ àti irun abíyá.
Nǹkan ṣẹlẹ̀ ń bẹ̀ ni pé kọ́sìm, ká tún sáré dáhùn eléyìí náà, ká má jọ pẹ́ torí nítorí olóbèrè pọ̀ díẹ̀.
Na'am. Bẹ́ẹ̀ kó tó márùn sá.
Sẹ́ẹ̀rí irun fífá ní hajj, Ọlọ́run ò sọ̀rọ̀ ọrùn abẹ́, Ọlọ́run ò sọ̀rọ̀ ọrùn abíyá, Ọlọ́run ò sọ̀rọ̀ ìkànnà muhallikina ẹ̀ lẹ́hùsàkún wàlá tahliqu ru'usakum hatta yablugha al-hadyu mahillahu. Ó ti bá wọn. Ọlọ́run sọ̀rọ̀ irun fífá, ó sì sọ̀rọ̀ irun gígẹ̀, muhallikina ru'usakum wa muqassirin. Mo lè fa tán, o lè lò rẹ̀. Ok, èyí wọn gangan ni ọjẹ́ ọ̀ràn èèyàn inú manasiku lọ́wà.
Masha Allah.
Àmọ́ nínú istihbab, òun ni kéèyàn ó ṣe kúṣù àṣàrì ní ọ̀ra kò lò rẹ̀, èyà túbọ̀ mu ó ti wá kò lò rẹ̀. Ok, tẹ̀kílímù lẹ̀ àsọ́fìr, kéèyàn ó gé kaná, ó ti bá wọn. Natfu lẹ̀ ibt, kéèyàn ó fa irun abẹ́ àti àlẹ́ àánà ní ti abẹ́, kéèyàn ó farun ti abẹ́ náà. Ṣé wàá rí fífarun abẹ́ àti fífarun abíyá àti kígé kaná, ó ti bá wọn, mustahabu ni.
Àwọn àfáà náà fẹ́.
Kí ló wá fà á tí wọ́n fi fẹ́? Wọ́n fẹ́ kéèyàn wà neat, kéèyàn ní nàṣọ́fà kọ́ ọmọdélẹ̀.
Ọmọdélẹ̀. Hayyakumullah.
Inú súnánù lè fitra iná ni ká fárun abẹ́, ká fárun abíyá, ká máa gé ìkànnà. Ó ti yé wa wọn. Kódà anabi ọfara máa débi wípé láàrin 40 ọjọ́, 40 ọjọ́, ìyẹn gbọ́dọ̀ máa tún kíní yẹn, ọmọ máa tún sí. Pàápàá jùlọ fáwọn obìnrin tó yẹ pé wọ́n menstruate.
Every month.
Menstruation tí wọ́n ń ṣe ni àwọn kíní yẹn wọ́n máa sá sí abẹ́rùn ni.
Tó bá ti ń pọ̀ jù.
Ní bá ti ń pọ̀ jù.
Akramakumullah.
Ó ti yé wa wọn. Obìnrin gbọ́dọ̀ máa fa, obìnrin tó bá neat dáadáa tẹ̀sán dọ̀tí, yóò máa fa irun abẹ́ ni, kò ní jẹ́ ó máa rùn.
Masha Allah.
Ó ti kò tí mo ti lè fọ́ tó àfikọ́ fa kó ń bẹ̀ ni ó fi máa Neat.
Ní.
Bẹ́ẹ̀ la bíyá.
Bẹ́ẹ̀ni.
Kọ́ máa kọ́ fáwọn abíyá, kó obìnrin wọn kó dẹ́ kó ṣe dáadáa. Inú nà sọ́fà obìnrin lọ́wà, inú mọ́tò tómi lọ́wà. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ni fún ọkùnrin náà,
Every 40 40 days.
Every 40 days obìnrin gbọ́dọ̀ máa fárun abẹ́rẹ́, ó sì máa fárun abíyá. Ẹ̀mí kọ́ wá kó kalẹ̀ bí ìgbà tí yẹn lọ nugbó.
Ó fi máa rí kókó.
Ọgbọ́ èyí kó sábẹ́ bí ìgbà tí yẹn lọ, ó ṣe tí ó ní ti dáadáa ni wọ́n fi máa yí pé wọn eléyìí ó ní nà sọ́fà ó ní ti dáadáa.
Ọgbafẹ́.
Ọgbàfẹ́ dáadáa. Àmọ́ wá sí abíyá, wọ́n á dàbí ìgbà tí wọ́n kó kankan sínú ẹ̀.
Ẹlòmíì náà lè di tiẹ̀ lọ́dọ̀ abí ẹlòmíì tó di.
Ọgbọ́.
Hayyakumullah.
Tó irun abẹ́ fóbìnrin kọ́ fa lọ́dà nígbà tí ò ní gbé lọ lé òǹdìrí.
Bẹ́ẹ̀ni náà.
Wèrè yẹn ní ó gbé irun abẹ́ lọ lé òǹdìrí kọ́ fi dùn sùkú.
Ọkọ̀ rẹ bá ti bábà gan ilé ẹ̀jẹ̀.
So ọ tí ó ní ti dáadáa, zunanu lè fitra ni.
Nìyún.
Wọ́n ti fa, wọ́n ti ṣe bẹ́ẹ̀ káàkiri Ìsìlámù tó dé, torí pé àwọn Lárúbáwá nínà sọ́ọ̀fà dáadáa tẹ́lẹ̀ kí Ìsìlámù tó dé. Ìsìlámù wa fi ilẹ̀ kọ́ da bẹ́ẹ̀. Ok, èyí ń ní àwọn afáàrí wípé tẹ́ ẹ bá fẹ́ gbé aṣọ ihram, kẹ́ ẹ tó gbé aṣọ ihram, ẹ fa irun abíyá, ẹ fa irun abẹ́, ẹ sì gé kaná kẹ́ ẹ tó gbé aṣọ ihram. Kọ́bílà ihram iná ni ní sẹ̀rí àfisí. Àmẹ́ni tí wọ́n bá ṣe nígbà tó gbé ihram náà tí ọ̀ràn ti ṣe, ó ti bá wọn kò sí láì fi mẹ́. Èyí tẹ́ ẹ ṣe ní àsìkò tẹ́ ẹ bá ṣe, tẹ́ ẹ ní aṣọ ara mi la, tẹ́ ẹ ti ju jámúra alákọ̀ọ́kọ́, ó ti bá ẹ lọ pa ẹran. Bẹ́ẹ̀ bá pa ẹran tán, ẹ fà á orí yín àbí kẹ́ ẹ gé. Ok, àwọn arùn ni àwọn èèyàn tí wọ́n fẹ́ bú Islam, àbáwọn mùsùlùmí míì tí wọ́n ti wà nù Islam tá lọ hajj, tí wọ́n padà wá di wípé wọ́n wá láwọn wọ́n wá ní Islam ò pé àwọn mọ́ ọgbọ́, wọ́n wá lọ lè jọ nǹkan mi, wọ́n wá fẹ́ fi yín máa fi ègéètì Islam wípé wọ́n ń fa wọn ní káwọn fa ẹlòmíì ọ̀gbọ́n ní wípé wọ́n ń fa wọn bí àwọn a ní wọ́n ti fa wọn abẹ́rẹ́ fídíò rẹ̀ dà sàlù olóògbé lọ tá ń bọ̀ fa ìwọ ló gbé nǹkan rẹ lọ fúnra rẹ kẹ̀kún ó di ọ gidi gan kú. Wọ́n á ní ọmọ àṣẹ abẹ́lẹ̀, tani ọmọ fanu abẹ́ lọ́hùn, tani ọmọ fanu abíyá lọ́hùn?
Possible now.
Ẹ understand? Ẹni ọba wù ní bẹ́ẹ̀ ọba fanu abíyá tí ọba fanu abẹ́, falabas fala aibu fi wàlabas, torí kèé ṣe fadu, kò sí nínú fadu, kò sí nínú manasiku náà pẹ̀lú. Kò sí nínú manasiku.
Ní tàbí àti tàbíyá.
Abíyá tàbíyá kò sí nínú manasiku.
Masha Allah.
Ọgbọ́. Ẹlẹ́ẹ̀kejì ń bẹ̀ ni wípé àti irun orí, àti irun abẹ́, àti irun abíyá, ó ti máa ẹnìkan ọ̀gbá lọ́wọ́ rẹ.
Bẹ́ẹ̀ni o.
Àrà tó bá wù ọ́ ló lè fi nǹkan rẹ̀ dá. Tó o bá ti fa o kó sínú láìlọ́nù kan, ó lè dá sínú kíní USB àbílẹ̀ máa ilẹ̀ dustbin àrí èyí tí máa àwo sínkì àwo tán fi èèyàn flush rẹ̀. Bọ́ bá wù ó lè gbẹ́lẹ̀ kó bó mọ́lẹ̀, ó lè dá, kò sí òbúlọ́kù lọ́hùn, kò sí òbúlọ́kù lọ́hùn. Àmọ́ wọ́n gbé àwọn kìnìún kàkàlẹ̀ tẹ́ máa sọ sí. Bọ́ bá wá já sí wípé ń gbọ́ ọ̀dọ́hùn tán gẹ́gẹ́ bí àyídá tí wọ́n máa ń ṣe ńlé àtàbúrú tẹ́ máa ṣe fúnra ńlé tọkàn rẹ̀ wá balẹ̀ lọ́hùn nípa àwọn alágbá náà ó tún lórin abẹ́ rẹ̀ kí wọ́n fúnra abẹ́ rẹ̀ ṣe. Ọlọ́run ti kẹ́lu nìkọjá kún ẹ̀sẹ̀ máa wá abẹ́ tiẹ̀. Ẹ̀yin lẹ́ ń jìyà ìyà, àwa là ń jìyà ìyà yìí. Ẹ pa ẹsẹ̀ máa wá àwọn eré àfin ká tó lè rówó. Ọlọ́run ti ṣàánú àwọn àyíhun tí wọ́n jẹ tí wọ́n máa mu. Ìwọ náà ò rí pé ńgbà tọ́lọ́ ò rí pé wọ́n ní tì ní, ó rí pé wọ́n dọ̀tí láàrin wọn ni.
Ayé rẹ̀ yàtọ̀ gbàtọ̀ wà lọ́rùn sígbà tó dé.
Ayé rẹ̀ tó yàtọ̀ ń gbọ́ wà lọ́hùn sígbà tó dé. Kò sí nǹkan kò sí nǹkan tó ń fi Ìsìlámù ní nǹkan kan fi irun sí. Kò sí nǹkan tí Ìsìlámù fi ṣe. So o lè jù síbì kan, bọ́ọ̀ bá jù bẹ́ẹ̀ okó nǹkan lọ́wọ́, ọ bá kó sínú báàgì rẹ kó fi délé padà, ọ wá fi sílé. Àmọ́ lù ní ìlú fọkànbalẹ̀ ni, kìí ṣe ìlú tiwa ní àyè tọ́já sí wípé bọ́ọ̀ bá bọ́ bàtà kalẹ̀ àbí kókó nǹkan rẹ̀ má bíyá tó ní wọ́n dà nǹkan sí fún ọ. Ẹ gbọ́, so bẹ́ẹ̀ wọn ti rí nu. Ẹnìkan ò lè lẹ́ntì èsì ti Islam, Islam ò ní gbà, Islam ò ní gbà. So irun fífá lọ́hùn, ẹnìkan ò túláàsì rẹ láti farun abíyá àti láti farun abẹ́, kò sẹ́ni ó túláàsì ẹ̀. Ẹlòmíì kan ti fàjẹ́ kó tó kó Nàìjíríà, kò gbérun dọ́hùn tẹ́tọ́ náà sáà báyẹn. So bó ti rí, àmọ́ dáa bẹ́ẹ̀, wọ́n fẹ́ bẹ́ẹ̀, ọmọ jẹ́ náà sọ́fà. Ó ti yé. Èyí tí sẹ̀ríà tí Al-Qur'ani sọ gan Tọ́jà fárídù wà ní mọ̀násíkù, òun ni kọ́ fa irun orí àbí kò ọba sì fa náà, ó lè kó sínú ibì kan.
Ó jẹ́ fárídù.
Èmi àmọ́ tí èèyàn dọ̀hún tọkàn rẹ̀ ọba lẹ̀ sí.
Ilẹ̀ ń tiẹ̀ ṣe kọjá.
Ayé fọkànbalẹ̀ níbẹ̀ ni.
Hayyakumullah.
Ó ti rí nù.
Náà ẹlẹ́kẹta sà, nínú àwọn tí wọ́n ń takò Islam ní akábẹ́ tó máa ń fi against Islam, òun ni gbólóhùn kẹ́lìmọ̀ Allah. Wọ́n máa ń sọ pé Islam àwa la ní gbólóhùn Allah, àwọn làwọn ní gbólóhùn Ọlọ́run. Àkàrà la ẹ pé àwa Islamic world ní ká ní Allah, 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 pé ká mọ̀ pé Ọlọ́run ní Ọlọ́run, ká mọ̀ pé Allah, àwọn làwọn ní gbólóhùn Ọlọ́run.
Kọ́sìm.
Náà.
Àwọn ọmọ ìyá wa ni wọ́n dá yìí lẹ̀.
Kí àwọn náà fà á.
Àwọn oní kókó kókó líle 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 ńgbọ́ darí ilẹ̀ Lárúbáwá yóò bá wa ní ọ́ àjọ gbèdé ara wa kó tó lọ.
Tó lọ.
Ọwọ́ adarí bá wa ní ẹ ẹ Allah Allah wa sọ pé Allah Allah yọ̀ǹda fún mi, Allah ó ṣe pé kíní Allah ò fẹ́ bẹ́ẹ̀, Allah ò ṣe gbá, ẹ má dàá kọ Ọlọ́run mọ́, Allah ní bẹ, kò sí ní tí ń jọ́ Ọlọ́run, Allah ní bẹ. Ó ti yé wàlẹ́ àlùkù wa kò yé, kò yé ọ̀pọ̀lọpọ̀ ni ọ̀gbọ́, kò yé ọ̀pọ̀lọpọ̀ ni. So ibi tàṣà dúdú yẹn làwọn náà ti wá wò pé òkè bọ́yá ọ̀tọ̀ ni Allah ti, ọ̀tọ̀ ni Ọlọ́run ti tàwọn. Wàlẹ́ àlùkù wa èdè Lárúbáwá Allah òun náà ni Ọlọ́run. Kọ́dà mẹ́nu wa tí wọ́n ní wọ́n bá fẹ́ sọ̀rọ̀ pé Ọlọ́run náà má dàkọ̀ Ọlọ́run, Allah ni ó dákọ̀. Àwọn ọmọ ìyá wa kọ̀ọ̀kan náà táwọn náà bá fi àti Allah tán, Ọlọ́run ọba àlá. Èwo ni ká?
Ọlọ́run.
Ọba àlá. Ṣé èèyàn mẹ́ta, ṣé mẹ́ta nù ní àbẹ́yọ nígbà tí èsì mẹ́ta lọ́kàn, èwo lọ́lọ́run ọba àlá? Tó Ọlọ́run náà ni Allah. Wọ́n bá ní Allah, Ọlọ́run, ọgbọ́n Allah, Ọlọ́run, Ọlọ́run náà ní jẹ́ bẹ́ẹ̀. Èdè Lárúbáwá iná ni Ọlọ́run, èyí ṣèdè Yorùbá. Allah iná ni Ọlọ́run, Allah, Ọlọ́run. Torí wípé ilẹ̀ Yorùbá yìí, àwọn ànásírù mẹ́rin, ọgbọ́n, àwọn unzur mẹ́rin, ìran adnas mẹ́rin iná lọ́ta káwọ́ ànátí sílẹ̀ Yorùbá tí ń jẹ́ Yorùbá.
sílẹ̀
Ó ti yé báwọn. Alẹ́ unsuru azanji, àwọn ìran zanuji, wàlẹ̀ unsuru nọ̀bí, àwọn nupe, Wàlẹ̀ unsuru barbari, albarbari, àwọn barba, wàlẹ̀ unsuru arabi, Larbawa táwọn wá láti Mazar.
Méjì.
Ó ti yé báwọn. Náà àwọn yìí ni wọ́n papọ̀ tí wọ́n fọ́ọ̀mù tí ń jẹ́ Yorùbá. Ọ̀gbọ́.
Àgbọ́yé bàbá.
Yorùbá kan wá látọ̀run pé ọkàn jábọ́, pé Oòduà jábọ́ látọ̀run, irọ́ ní jẹ́ bẹ́ẹ̀. So àmọ́ àní wọnú èyí, bàbá Sheikh Adamu ti kọ́ sínú tíra kálọ̀kà, bàbá Mudirul Markaz náà ti sọ gbogbo ẹ̀. Bàbá lọ gbókèsì wọn tí wọ́n ṣe ní 2021. Ó ti yé báwọn àbí nǹkan, bàbá ti ṣàlàyé ẹ̀. Àmọ́ tá a fẹ́ lò ń bẹ̀ ni pé ìgbà tí Islam tó máa dé sílẹ̀ Yorùbá ní 14th century, 14th century, Nígbà tí ọdún di 1400, 1400, ẹ wá ka ọdún dìse ilẹ̀ Yorùbá tí Yorùbá ti wà 1,000, over 1,000 years náà ilẹ̀ Yorùbá ti wà.
Islam délẹ̀ Yorùbá.
Àmọ́ 14th century tí Islam máa dé sílẹ̀ Yorùbá láyé ọba Mansa Musa of Mali, ó ti bá wọn ni wọ́n mú Islam wá sílẹ̀ Yorùbá níyà yìí, ni wọ́n fi ń pe ẹ̀sìn Islam ní ẹ̀sìn Ìmọ̀le. Ẹ̀sìn Mali ní Mali, ẹ̀sìn tó wá láti Mali òun ní ẹ̀sìn Ìmọ̀le. Ara ń tà sọ náà Mali, Ìmọ̀le, látara wípé Yorùbá ò mọ yóò ayẹ pípé ọ̀pọ̀lọpọ̀ nǹkan míì, wọn kì í mọ pípé rẹ̀. So àwọn tó wá mú Islam wá yìí, àwọn ni àwọn èdè Lárúbáwá ni wọ́n sà sọ. Táwọn àfáà tí wọ́n mú wá, èdè Lárúbáwá ni wọ́n ń sọ. Èdè Lárúbáwá tí wọ́n ń sọ yìí, òun lọ́wọ́ ń tàdákàlà sínú Yorùbá. Ó di dakhil, àsáwọ̀. Dakhil náà máa jẹ́, yóò máa jẹ́ àsáwọ̀ sínú èdè Yorùbá. Bá mú Jésù tàríkì Nàìjíríà, bá mú wá ní bí wọ́n fi sínú lẹ́mẹ̀ ẹ rí tí mo lànà ṣe kàdámù wọn, odidi tíra yẹn bí yẹn bá lọ lè kà, ọ máa ń bo Yorùbá tí ń bọ̀ wá, asìlù wọn, ọ máa gbogbo ẹ̀.
Àkàrà àwọn kan là kẹ́ tó àárín ẹ̀sà kó wọn bá kó lè kíyẹ. Ẹni Yorùbá ti ń bẹ 1,000 years.
Over 1,000 years.
Ọ káwọn eléyìí tó dé.
Káwọn ẹ̀bùn tó sáwọn Yorùbá ti sáwọn yìí.
Káwọn Sànújó tó dé, káwọn bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni tó dé.
Àwọn yìí náà ni wọ́n fọ́ọ̀mù ẹ̀. Àwọn ìran mẹ́ta àkọ́kọ́, Zanuji, Barba, Nupe, àwọn yẹn ti wà ń bẹ̀. Èyí tó dé lẹ́yìn ní Yorùbá àti Mazar. Àwọn ni wọ́n wá dé, àwọn ni wọ́n dé gbẹ̀yìn.
Wọ́n ṣe pé nìkan ti wà pìsájì tó sọ tẹ́lẹ̀.
Rárá, àwọn ni wọ́n fọ́ọ̀mù èdè náà. Inú àwọn èdè tó sá wọnú rẹ̀, ẹ máa rí kẹ́límà àdúà. Àdúà òun rí àbí ẹ̀yà àti ọkọ̀ báyìí Yorùbá ni ń bọ̀ wá. Àdúà, kẹ́límà àdúà, àdúà, ọ̀gbọ́. Mo fẹ́ sàdúà, jẹ́ wá kí n sàdúà fún ọ. Ọ sá wọnú èdè Yorùbá, Yorùbá lò ó ti inú kẹ́límà èyí tó tún sá wọnú ẹ̀, inú ẹ̀ ní sàárè, azara, azare, sàárè, alwájú, wájú, alkadar, kádàrá, àrẹ lọ́wà, albaraka, albarka, ó ti bá ọ̀là albarka, ó ti bá wọn tí Yorùbá sọ tó dédé Yorùbá èdè wọn. Inú ẹ̀ ní Ọlọ́run, Allah, inú ẹ̀ ní iná, anar, inú ẹ̀ ní omi, alma. Torí wípé ṣé ká Ádámù ṣàlàyé bí wọ́n ti gbà á ṣe kọ́tíwù àwọn hurufu kọ̀ọ̀kan níbẹ̀, àṣàlàyé ẹ̀ nísìn. Ata kẹlma e tí Yorùbá máa sọ, Lárúbáwá ni. E ṣe de Yorùbá, Lárúbáwá ló ní e. Wọn lọ́wọ́ àánú èdè Kùránì lónìí wàyẹ̀ sẹ́ àlùna kàkínní kan àhàkùn ní huwa kúlì ee, Suratu Yunus, kúlì ee, wàlú Kùránì ti gbé nǹkan kalẹ̀, òun ni ee tá ń lò. So àwọn ọkọ̀ mi ń bẹ tọ́já sí pé irú nìsín náà bá ní alwada, alwada, owó, alimalu, ohun àlùmọ́ọ́nì. Wọ́n pe àwọn ohun àlùmọ́ọ́nì bẹ́ẹ̀, ohun àlùmọ́ọ́lù ni ẹ wá bí dúkìá. Yóò bá sọ fá débi orúkọ tá à ń pè àwọn àsìmá gẹ́gẹ́ bí Gbàdàmọ́sí, Bẹ̀dìmọ́sí.
Àìmọ́ pè pé ń débi.
Àìmọ́ pè iná àná di Gbàdàmọ́sí pé bó làwọn apèrú èyí nìsín ẹ̀ tó àjà pé bákan òun ló di àmọ́ ẹ̀ máa rí tírẹ́sì sí Lárúbáwá yẹn ń bẹ̀ tí ò ní kú mẹ́.
Masha Allah.
Inú ẹ̀ ní Ismail wọn ni Asuma, mi ò bá ti máa ṣe jèrè nu, Asuma, Burema, ó ti yé báwọn.
Aileru, aileru.
Khadiru.
Khadr ni aileru, khadr ni.
Zakaria.
Saka.
Salamatu.
Sala.
Qasim.
Kasumu, Kasumu.
Ayakumullah.
Junaid, Jinadu.
Bẹ́ẹ̀ni.
Bọ̀dá Jinadu, Junaid.
Nei.
Àtàwọn èyí tó lọ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Ẹ́ Mólíká.
Bẹ̀yọ̀bọ̀.
Belawu. Báwọn èdè yẹn ṣe wọ́n ti wà náà. Ẹni tí wọ́n ń pè Ọlọ́run, ẹ má pe Allah yín, àwa la lọ́lọ́run, ẹ̀yin lẹ́ni Allah, nǹkan kan náà ní wífà.
Ọlọ́run náà ni Allah.
Ọba kan tí ń jẹ́ Allah yẹn náà là ń pè ní Ọlọ́run.
Ọlọ́run.
Làwùsá ń pè ní Ubangiji, ní Yíbò ń pè ní Chineke.
Sí ní.
Àyíbẹ̀kọ́, àwọn mìíràn tún pè bẹ́ẹ̀, ní òyìnbó ń pè ní God. Gbogbo sàtọ́ bá wù kó lè gbé kalẹ̀ tó ń pè lọ́rọ̀ ọ̀gbọ́, wọn náà mọ̀ pé òun kọ́ lọ́lọ́run.
Náà.
Ọmọ pẹ́ nìkan ń bẹ, torí pé Ọlọ́run dá kinní kan mọ́nú ẹ̀mí. Ẹ̀mí kì í parọ́ o, ahọ́n ni máa parọ́.
Masha Allah.
Wọn ní gbogbo ọjọ́ tí èèyàn bá fa ahọ́n parọ́ láyé, ẹ̀mí ó sì máa sọ pé ìrọ̀rọ̀ pa o, èmi kọ́ mọ sọ̀rọ̀ wọn o, ó ti bá wọn.
Masha Allah.
Èmi kọ́ mọ sọ o. So òun ò ní parọ́.
Wọn náà pè ní conscience.
Òun náà pè ní conscience, òun náà pè ní dọ̀mír náà. Mọ̀lánà ṣe kàádàmù sọ yà yìí wípé báàbù báàdì mata harafati láàmú ta'arifihi wáwà.
Rahimahullah. Wawan.
So àwọn Yorùbá wọ́n wá yí láàmú ta'arif, láàmú márífà, wọ́n wá sọ ọ́ di wáwù látara wípé ó lé lẹ́nu wọn láti pè.
Bisukuti harifin aw harifayni.
Kí wọ́n yọ aráàfin kan kó mbẹ́ àbí aráàfin méjì wọ́n yọ kó mbẹ́.
Wasatan wa tarafan.
Wọ́n lè yọ láàrin, wọ́n lè yọ létí lọ́hùn, wọ́n lè yọ létí yà yìí, wọ́n sì lè ṣe tààrífù ẹ̀. Ó ti wà wọn yà wá ká àwọn yìí kọ́ máa ká Yorùbá rẹ̀.
Allah.
Ọlọ́run àbí?
Ọlọ́run. Al-yawm. Ọjọ́.
Al-yawm, ọjọ́.
Aṣáharu.
Oṣù.
Oṣù. Alharun.
Ooru, alharur, ooru.
Azuhuru.
Ọ̀sán àbí?
Ọ̀sán.
Ọ̀gbọ́n, azohuru, ọ̀sán. Wọ́n ti yọ alif aláàmù yẹn, wọ́n sọ di wáwù, wọ́n wá sọ di ọ̀ ismail tó ti alif alam a, wọ́n wá sọ di ọ̀, wọ́n wá sọ di wáwù, wọ́n ti tààrífù nìyẹn.
Alhumuku.
Òmùgọ̀, ẹ̀wọ̀n kan, òmùkọ̀, òmùkọ̀, òmùgọ̀.
Algazu.
Ogun, algasuwu, aliwun lọ́sọ̀ lọ́dí ogun.
Alqarinu.
Alkọ́rìnù, ọgọ́rùn, ọgọ́rùn, kọ́rìnù, ọgọ́rùn.
Al-eidu.
Ọdún, alẹ́ àìdù, ọdún. Ọlọ́run sọdún awo, Ọlọ́run sọdún kíní kan, Ọlọ́run sọdún eégún, à ń sọdún eégún, à ń sọdún Ògún. Ọdún tó wí yẹn, èdè Lárúbáwá ni. Kò sí bí Yorùbá ti fẹ́ ṣe tó yọ gbogbo Lárúbáwá. Lárúbáwá ti ń bẹ nínú Yorùbá over 200 ni. Lárúbáwá tí Yorùbá ń sọ over 200 ni. Ó sì bó ti fẹ́ yọ kúrò mẹ́.
Aljawù.
Òjòrò, aljawru, òjò, òjòrò àbí òjò?
Aljawu.
Aljawu hẹ́, òjò náà.
Arọ́kọ̀bátù.
Arọ́kúbà.
Ọrùn.
Ọrùn. Arọ́kúbà, ọrùn.
Ọrùn. Alkhairu.
Oore, alkhair, oore. Wọ́n yọ káwọn kún mẹ́, oore.
Arúkìbátù.
Orúkún, orókúbá, orúkún, arọ́kúbá, orúkún.
Alkuwa.
Alkuwa.
Ògo.
Ògo, alkuwa, ògo.
Alabu.
Bàbá àbí?
Ọba.
Ọba, ẹ̀hẹ́n, alabu, ọba. Ọba, àwọn èdè Lárúbáwá ni. Ẹ̀wọ̀n kan ọba ní ọpẹ ọba ọpẹ ọbẹ pé Allah, ó sì fẹ́ pé Ọlọ́run àni ọba, èdè Lárúbáwá ni. Abu ni ọba, ǹjẹ́ baálé, ǹjẹ́ olórí ilé.
Alwadi'u.
Alwada, owó zẹ̀rọ àwọn náà.
Alfalah.
Alfala, ọ̀là bí wọ́n yọ fáfù kó mẹ́, wọ́n yọ fáfù kó mẹ́, ọ̀là, alfala. Òun náà sọ wípé wọ́n máa ń ṣe ìsìnkọ́ọ̀tù harafi kan àbárafi méjì.
Alma.
Alma, omi.
Alaudiya.
Alaudiya, odi, odò àbí odi, odò, alaudiya, odò.
Alqura.
Oko àbí? Alkura, oko. Sẹgẹtì wọ́n yọ arúkọ mẹ́.
Alwali.
Alwale, kí náà pè é?
Olúwa.
Olúwa yọ̀dà fún ọ. Tẹ́ bá tún wá ní Ọlọ́run, ẹ tó fẹ́ lò ní Ọlọ́run, ẹ fẹ́ lo Olúwa, alwali nù, alwali, Olúwa. Lárúbáwá náà tún ní ẹ ẹni onìkan náà ní alidhu, olè. Lárúbáwá ni.
Ara'asu.
Orí, aráàsù, orí. Wọ́n yọ sí ẹ̀kọ́ mẹ́, wọ́n gé nǹkan fún ẹ. Òsì, wọ́n yọ láàmú kó mẹ́ àti mímu àbí harafi méjì wọ́n gé kó mẹ́.
Azukurufu.
Ọ̀ṣọ́ àbí?
Èso.
Èso àbí? Àbí ẹ̀ṣọ́, ẹ̀ṣọ́.
Ẹ̀ṣọ́, ẹ̀ṣọ́.
Ẹ̀ṣọ́ ni azogro, ẹ̀ṣọ́.
Alqima.
Al kí ni wọ́n pè é?
Òkè.
Òkè.
Alqalbu.
Ọkàn.
Al'amuru.
Ọ̀rọ̀ àbí? Al'amuru, ọ̀rọ̀. Àwọn míì tó ń bẹ́yà yìí ń bọ̀, ọ̀sẹ̀ èyí ń kọ́, alwarak, ewé.
Ewé.
Alikẹ́nì yìí?
Arakawatu.
Arọ́wà, èwo ni?
Ẹ̀rọ, ẹ̀rọ.
Ẹ̀rọ. Asọ́.
Asuhubu.
Èso kí ni yìí?
Cloud.
Ẹ̀zú.
Ẹ̀sù.
Azuhubu, ẹ̀zú, ẹ̀sú jónu ni.
Albuhuru.
O ibu, ibu, albohor, ẹ̀wọ̀n kan, albohor, ibu.
Naam.
Anáàrù.
Ad-dalil, ìdí wípé kí ni díẹ̀, kí ni ìdí ọ̀rọ̀ yìí? Ad-dalil, má dalilu hadha al-amr, kí ni ìdí ọ̀rọ̀ yìí?
Àlàáìbù.
Èébú, al-aib, èébú. Irú èébú wo ló fi bú? Àìbú nù ni. So ọ Al-araju, arọ.
Àràjù. Arọ.
Sẹ́gẹ̀t.
Àlùbágìlù.
Ẹ̀hẹ́, ọ̀kan tó rè àtẹ́rìzù tíra, àtẹ́rìzù tíra. Sẹ́gẹ̀t.
Àtàwùbù.
Aṣọ.
Àlàáwòrọ̀.
Ẹ̀wọ̀n tó rè.
Ara. Àlàáwòrọ̀.
Ẹ̀hẹ́, o a ẹ̀hún ìhòhò náà àbí? Àlàáwòrọ̀, ìhòhò, òhò. So
Àsọ̀báì.
Yẹ́nì sèbé, zọ̀bá, sèbé. So ọ̀pọ̀ bẹ́ẹ̀ kọ́sìm.
Naam.
Inú ní àbá wá sínú kọ̀ọ̀bá Yorùbá yìí dáadáa, yọ ma gbogbo ohun tí ń bẹ níbẹ̀. Kéèyàn wá nígbà náà èdè kan kìí ṣe de Lárúbáwá. Ọlọ́hun kò sí ní tí ń jẹ́ bẹ́ẹ̀. Ọlọ́hun, Allahu ní ń jẹ́ Ọlọ́hun. Àdúà ní àdúà ní ń jẹ́ àdúà. So báwọn eléyìí ti mo ti rí nù ni. So láàrin Yorùbá pẹ̀lú èdè Lárúbáwá tó ti sáwọnú rẹ̀ kọ́sìm, kò sí ní tó lè yá. Ó ti wà wọn. Mùsùlùmí ò sì lélẹ̀ ẹlẹ́sìn ìṣẹ̀ṣe, ẹlẹ́sìn ìṣẹ̀ṣe ò lélẹ̀ mùsùlùmí, mùsùlùmí ò lélẹ̀ kìrìsìtẹ́nì, kìrìsìtẹ́nì ò lélẹ̀ mùsùlùmí. Bá a ti jọ wà Nàìjíríà nù, kò sí ariwo tá a wù ká lè pa. Ní àbá ń pariwo pé àfẹ́ mùsùlùmí má, àfẹ́sìn lárúbáwá, àfẹ́sìn kìíní, ẹ fẹ́sìn lárúbáwá, ẹ̀ ń ṣèdè lárúbáwá. Ó ti yé báwọn. Bí ọba wájú lárúbáwá kọ́ sọ asílù lóga yẹn, gbogbo lóga ni ma ní asílù. Ó ti yé, kọ́ sọ asílù rẹ̀. Bẹ́ẹ̀ yẹn bá wà lóun ọ̀fẹ́ sin lárúbáwá ọ̀fẹ́ kan kẹ́ ká máa pariwo lérí mídíà, àbí ká máa ṣépè láwọn àfa, ká máa ṣépè láwọn sàbí, ká máa ṣépè láwọn nábì, èyí ń kọ́ ló lè fún yín ní ambition àbílẹ̀ máa pè ntẹ́ ẹ fẹ́ hẹ́mu yín, ntẹ́ ẹ fẹ́ ariwo pípa kí lórí mídíà inú ntọ́ yẹ̀yẹ́ jù láyé lọ́rọ̀ sísọ òun social media, òun lẹ́nu rẹ̀ ẹnu social media ariwo lásán ló ní. Social media ò ní fínísìn tẹ́gẹ̀t solution. Ẹni bá máa wí pé ah, ìsìlámù yìí àwọn ọ̀fẹ́ kíní kan kọlọ̀ bájọba. So ẹ lọ bájọba ni, ẹ ké gbàǹjarè lé bájọba pé tọ́ àfẹ́ ìsìlámù. Bí mùsùlùmí bá lóun ọ̀fẹ́ àwọn ṣẹ̀ṣẹ̀ àfẹ́ gbọ́dọ̀ ṣe kan, ẹ lè bájọba ni, torí pé ìjọba ló nílùú. Ìjọba tó wá nílùú yìí, ìjọba Nàìjíríà gangan fúnra ara rẹ̀ tó ní ilẹ̀ tá ń lò ọ̀gbọ́. Nàìjíríà gangan ò lẹ́sìn. Ẹ sọ ẹ̀sìn Nàìjíríà. Nàìjíríà ò lẹ́sìn, òun kàn wá tiẹ̀ ni, àmọ́ orí ilẹ̀ rẹ̀ lẹ̀sìn wà láwọn ẹ̀sìn wà yìí. Tó ló fi já sí wípé àti mùsùlùmí ni, àtúnṣẹ̀ṣe ni, àti kìrìsìtẹ́nì ni, gbogbo èébú àbíjà tá a bá wù ú lè jà. Èyí tí Nàìjíríà kan sọ fún wa ni pé ẹ sá máa dùgún lẹ̀, ẹ gbọ́, ẹ má dùgún lẹ̀. Tó àmọ́ tíyẹn bá fẹ́, tó bá fẹ́ gbèjà ẹ̀sìn, kò sí wọn táwọn kan bá ń bú ẹ̀sìn rẹ, àmọ́ tí wọ́n bá fẹ́ gbèjà ẹ̀sìn rẹ yẹn, ìjọba ló pè sí pé kọ́ wá gbé ọ níjà. Wọ́n á fẹjọ́ sùn mọ́ àlà mi, torí àlà kó wá lẹ́sìn rẹ̀. Wọ́n ń dá àlà mi tí sì dá àlà wọn, wọ́n fẹ́ kọjá àlà mi. Ìjọba ní wà ní etí tí wọ́n náà kọjá àlà rẹ̀ níbi ẹ̀sìn rẹ̀ kí ló wá débẹ̀, ìjọba ní wà dá eléyìí wọn ṣe ọ̀tọ̀rọ̀ stand. Àmọ́ ká máa gbé ebú, ká máa ṣe pé máa bà nábì jẹ́, máa bà Kùránì jẹ́, máa bọ́lọ́run jẹ́, kó gbogbo èyí wọn ọ̀ràn kankan nígbà tí wọ́n kàn pariwo lásán ni ọ̀gbọ́n. Àwọn àfáànù ìsìláàmù náà, èmi ò rò wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn àtàǹ jẹ́ àfáà, èrò pọ̀pọ̀lọpọ̀ mọ nǹkan tó gbé lọ́wọ́. Ṣé Abdul Hakim wọn àmọ́ pàápàá ntún iṣẹ́ yẹn, wọn àdè máa hádà fún tí Ọlọ́run torí ẹ̀ fún àwọn ní Al-Qur'an. Nígbà tí oníṣẹ̀ṣe tán wà lórí kíní tí wọ́n láìfù wọn tán sí láìfù, tí wọ́n ń bú ẹ̀sìn, tí wọ́n ń tú Al-Qur'ani, tí wọ́n ń tú bákan, tí wọ́n ń tú àdìsí, tí wọ́n ń tú bákan, tí wọ́n ń tú bó ti wù wọ́n. Ṣètò understand bó tiẹ̀ já sí wípé àgbọ́yé yẹn ó kù díẹ̀ fún wọn. Èyí táwa tá a já wa àfa ìsìlámù náà fọwọ́ fà inú àwọn nǹkan tá à ń tú fún wọn tí èsì ṣètò Ọlọ́run, tí èsì tànàbì wọ́n àfẹ́ tiwa á padà sọ̀rọ̀ lórí ẹ̀. Àmọ́ tòun ta ìlágbọ́yé ohun tó bẹ́ẹ̀ tí wọ́n kàn ń tú, àwọn ń tú fún tẹ́sítì tí àwọn fẹ́ lò láti fi àtàkì ìsìlámù ni. Tó bá rí bẹ́ẹ̀, àfa àtọ́ bá mọ tó gbé lọ́wọ́ ò ní wọ, kò ní join life yẹn kọ́ wá ní ọ̀fẹ́ ṣe debate. Káàfọ́ wá pè é pé òun fẹ́ ṣe debate pẹ̀lú yín, àfa àtọ́ wá lóun fẹ́ ṣe debate pẹ̀lú oníṣẹ̀ṣe, kò mọ tó gbé lọ́wọ́. Ó ti bá wọn, torí ẹ̀sìn wọn gẹ́gẹ́ òye òun náà ni. Bẹ́ẹ̀ sì wọn bá yé ọgbọ́, kò ní bá wọn ṣe debate. Ànábì ọba kèfèrí kan ṣe debate rí.
Sallallahu alayhi wa sallam.
Ànábì ọba kèfèrí kan ṣe Debate rí.
Debate rí.
So ẹlẹ́ẹ̀kejì ń bẹ̀ ni wípé bọ́ọ̀ bá ti ń pè ọ́n bá wọn ṣe debate, ọbẹ̀ tú àyà, ọ̀yà tú àyà yìí, bọ́ọ̀ bá ti ń tú àyà, wọ́n máa tì ọ́ lọ ní, wọ́n máa tì ọ́ débi pé ọ padà wá tútù kùtù. Wọ́n wà ní kọ̀tán ẹ̀rọ àwọn afá àwọn ọmọ nǹkan kan ẹnìkan ẹni tó jẹ́ oníkiri oníṣẹ̀ṣẹ̀, wọ́n wà ní òun tún máa kéwú ju ẹ̀yìn àfáà lọ. Yóò wà lóhun pé gbogbo àwọn àfáà tó bá jó ní màtẹ́ pòfẹ́sọ̀, ẹni tó bá tó bẹ́ẹ̀ kọ́ máa bọ̀ wá, kọ́ bá wọn ṣe debate. Ẹni ọba dáhùn rú èyí hùn, àjẹpá ìmọ̀kan níbẹ̀ lọ́dọ̀ rẹ̀ nù ni. Torí pé ẹni tí ọba ní gbọ́ tí ò ní gbà, ìrìn irú hújà tó lè mú àti barahim kò ní gbà. Bọ́ ọba ti ń tì ọmọ tí ọ lọ kọ́ ọbẹ̀ kan sí kíni wọn ò fi wọn kalẹ̀. Tó bá fẹ́ le ju tiwa lọ, á pe ìjọba kọ́ da sí i. Torí wípé tá a bá ṣe bẹ́ẹ̀, yóò padà dogun, yóò wá di pé mùsùlùmí àti àwọn oníṣẹ̀ṣe ń jà.
So nǹkan tó wà ń bẹ òun ni. Àmọ́ pé ẹnìkan lé ẹnìkan kúrò lórí ilẹ̀ nílùú, kò sí. Gbogbo ibi tí ìlú ti wà, Ìsìláàmù ti jòkó lẹ̀, ó ti ráyè jòkó. Wọ́n dà nígbà tí Ìsìláàmù tí ìrẹsẹ̀ fi jòkó gan Kò possible ká tó wá pé nígbà tí Ìsìláàmù ti ìrẹsẹ̀, gbogbo àwọn tó sì ń lọ Mákà, kò sí ní tó lè sọ tó lè dá àwọn dúkọ́ má lọ.
Possible.
Gbogbo bí wọ́n ti ń gbà náà, wọ́n lè ṣe kékeré Mákà ni àwọn yẹn ti sanwó Mákà tán, kò sáyé ńlẹ̀ mọ́.
Àwọn bí gbẹ́gbẹ́ wọn lé àwọn èèyàn gbẹ́ ti pọ̀.
So èyí wọn náà tó. Àmọ́ pẹ̀lú ògùn Ọlọ́run, halkọ̀ tí ń bọ̀, àdéhùn tí mo ṣe, bàdá àlẹ́ Ìsìláàmù gẹ̀ríb gẹ̀ríban fásayàwó gẹ̀ríban kama bàdá, insha Allah, ní òsùnbọ̀n tí ń bọ̀ wá, òun gangan la fẹ́ tírìtì wípé gbogbo nǹkan tí ń ṣẹlẹ̀ yìí, bẹ́ẹ̀ ni pé gbogbo bẹ́ẹ̀ ni wọ́n padà wó Kaaba yẹn, Kaaba ó padà nígbẹ̀yìn ayé, fi akhir zaman hina la yabqa ala wajhil ardi man yaqulu Allah Allah. Ó bá padà yá, kò ní sẹ́ni tí wọ́n máa pe la ilaha illallah mọ́ láyé. Ó ti bá ayé ó parẹ́ lórí àwọn shiraru nas.
Àwọn eléré igbó èèyàn.
Náà la yọ parẹ́ lérí. Nígbà náà èèyàn ó sùn lálẹ́, yóò máa jẹ́ mùmínì, tó bá ìjẹ́ ayé sì di kèfèrí. Ọgbọ́.
Hayyakumullah.
Ànábì ní kéèyàn ètè múra, ẹ̀yà kúnkálukú ètè múra kó tó dásìkò náà.
Allahu alayhi wa sallam.
So Islam ó ní pọ́blẹ́mù padà gẹ́gẹ́ bó ti ní ní àkọ́kọ́ ìwà rẹ̀. So òun ní ń bọ̀ wá díẹ̀ díẹ̀ nínú àṣírátù sáà ni tó bá ti rí bẹ́ẹ̀, ayé múra tí ó kásẹ̀ lẹ́nu. So tracy ẹ̀ là ń rí òkèdè. So mo ti rí nu pẹ̀lú ògùn Ọlọ́run, òun láti tì ní èyí tó ń bọ̀ wá.
Náà.
Naam.
Man baddala dinahu faqtuluhu tí a fẹ́ yẹn jò ní tààríyàn, hayyakumullah, ẹni tó lóun òsì Islam mọ́, àwọn kan insist lórí wọ́n dúró lórí pé ẹ̀pá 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 náà ni.
Ọ̀fẹ́ bèbè sáà ti sọ̀rọ̀ ẹni.
Ẹ̀ka kọ́ tiẹ̀.
Ok.
Wọ́n ní halkọ̀ yẹ ẹ̀sọ́ lẹ́nu.
Ok, àwọn èèyàn wá ń béèrè pé
Ẹ pé ẹni tó ní ẹ̀pá, ẹni tó bá ti ní, ẹni tó bá change ẹ̀sìn pé ẹ̀pá.
Sórí nǹkan tó ṣẹlẹ̀ mẹ́rin pé àdìsí yẹn gangan mo fẹ́ ká láha sọ, àdìsí man badala dinahu faqtuluhu, sọ́ra àdìsí yẹn, òun àdìsí òun nìkan náà ni wọ́n mú lọ́wọ́. Kò tí ì bá wọn àti ọ̀kan la yahillu damu umrihi mùsùlùmí illa kìnìkan, sọ yìí wọn náà tún wà ń bẹ̀. Náà àdìsí yẹn ó wà nù Sahih Bukhari, ó wà nù ti Tirmidhi, ó wà nù Sunan Abi Dawud àbá, àmọ́ kò sí nù Sahih Muslim, torí Imam Muslim kò fi taratara gba àdìsí yẹn wọlé dáadáa, kò fara gba dáadáa. So ẹlẹ́ẹ̀kejì ń bẹ̀ ni wípé àdìsí man badala dinahu faqtuluhu, wàhálà tó ti dálẹ̀ nínú Islam àti tí ó fún Islam lórúkọ tí èsì tí ó pọ̀, ó sì khalafa riwaya al-Qur'an. Kò sí wọn, Ọlọ́run sọ nínú al-Qur'an pé ẹni ó bá badala dinahu.
Wá lóun òsẹ̀sìn mọ́.
Ọlọ́run sì sọ̀rọ̀ nípa rídà ẹni tó lóun òsì Islam ma. Al-Qur'an sọ ń parẹ́, àmọ́ kò sọ pé kí wọ́n pa á. Sì rádìsì tí ó wà ní ẹni tó bá kó nínú Islam tó lóun òsì Islam ma, ó ti wá ẹ pa táwa gbẹ́sẹ̀ ládìsí wọn àtàdé wípé àwọn ọmọ yàrá mùsùlùmí tán jẹ́ àwọn àfa Islam láwọn apá míì tí èsì pátì tiwa. Tọ́lá àwọn náà yà ń pátì, wọ́n yà àwọn náà yà wọ́n pátì o, kì í sáwọn aláyà wọn. Àwọn yìí ń lẹ́ẹ̀ máa gbọ́ lẹ́nu wọn wípé ẹni tí ọba máa wẹ̀ kalẹ̀, ẹ pa.
Bẹ́ẹ̀ni, àwọn náà wí.
Ọgbọ́.
Náà.
Ẹni ọba change ẹ̀sìn tọ́lọ́ wọn sí Islam ẹ pa. Wọ́n bí ọ̀kan nínú àwọn àfa ọmọ nínú àwọn ilẹ̀ yìí náà, ó ti wà wọn nínú àwọn kí la máa pè àwọn ahadasul asnan. Ó ti wà wọn, àwọn hadasatul asnan, àwọn kéékèèké. Bẹ́ẹ̀ ni, nínú àwọn àfa, but òun náà nínú àwọn tóun náà gbọ́ lẹ́nu àwọn àfa wọn, wọ́n wá ń bí social media ni wọ́n wí pé ìṣẹ̀rí àdìsí ànábì ní ká pa á, gbọ́dọ̀ jẹ́ káwọn ọmọ wa tí ń bọ̀ wá ó jogún irú nǹkan yìí. Èyí táwa gẹ́gẹ́ àwọn tọ́jà wọn, àwọn aṣáájú wa àtàwọn tọ́jà kẹgbẹ́ wa láwọn ọmọ ìyá wa tí wọ́n ń ṣe, òun ní ń dá wàhálà alẹ́ mi tọ́ dáadé yìí, tí sì ń lé ànábì ló kọ mí àti Islam, tí sì ń lé Ọlọ́run ló kọ mí, ní wọ́n ń sọ ànábì di terrorist tí ó sì yẹ kó rí bẹ́ẹ̀. Wàhálà tí bàbá Mudirul Markaz ń ṣe láti jọ yìí tó fi di aláìdálójú kó wá náà nìyẹn pé ẹ má mú líle, ẹ má mú líle, ẹ dẹ́ anabi ò wí báyìí, Ọlọ́run wí báyìí. Gbogbo àwọn àdìsí tí ń bẹ̀rẹ̀ sọ yìí Bukhari, èyí tó bá ti tako riwaya al-Qur'an, tó tako nasu sọ̀rí, ó ti máa wà dalilul qat'i, dilala dhanniya, òun ladis qat'iyya ní al-Qur'an.
Àdìsí ò lè
Àdìsí olè sùpàsí al-Qur'an tí baba Lágége ń sọ, gbogbo tí baba ń sọ ń jọ náà tá a gbọ́, òun lọ́wọ́ á di ẹ̀yìn ànábì yìí pátákópa gbogbo àwọn tí ò yẹ ká tí ò tiẹ̀ tí ò jọra wọn, tó jẹ́ pé àwọn ọ̀tá Islam, àwọn ọ̀tá nàbì ni wọ́n kọ́lẹ̀, wọ́n sì máa banú àwọn kótóbù sí ha. So gbogbo ẹ̀ náà ló padà wá di tí wọ́n fi ń against wa lónìí. So get inú ẹ̀ làdísì máa ń bàdá làdínà fàtúlò. So àdísì yẹn ọ̀tà kọ́.